Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé.
Ẹ má jẹ́ ká ṣàyè bá ò ti báyé.
Ìrọ̀rùn la bá nígbà tí báyé. Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹ má jẹ́ àṣàyè bá ò tí Ìrọ̀rùn la bá nígbà
Báyé. tá a dáyé. Ẹyẹ méjì ló lórin ẹyẹ, ẹyẹ méjì ló lórin lọ́jọ́ tó ń lọ náà jà lẹ́rìn méjì. Ẹyẹ méjì ló lórin ayé, ẹyẹ méjì ló lórin lọ́jọ́ tó ń lọ náà jà lẹ́rìn méjì. Olóbùrò ló kọ́ sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ àwòkọ́ bá dún òun wá forin ṣe lè ṣe. Ìgbà tọ́jọ́ orí kò gbogbo ẹyẹ pé.
Nígbà tọ́jọ́ orí kò gbogbo ẹyẹ pé o.
Àwòkọ́ bá náà yẹ pé wọ́n ló bá ń fẹsẹ̀ kọ́ gbọ́n. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ sí kí olúmẹyẹ. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ sí kí olúmẹyẹ. Olóbùrò kò lè bá òkú dání o. Sùúrù kì í lópin ayé. Sùúrù lérè púpọ̀ tá a bá lè ṣe. Sùúrù kì í lópin ayé. Sùúrù kì í lópin. Sùúrù lérè púpọ̀ tá a bá lè ṣe. Àdúgbò tí tèwe tàgbà tá a bá ṣì wà tá a bá ń gbé. Kọ́yìn ní ló dára. Àdúgbò tí tèwe tàgbà tá a bá ṣì wà tá a bá kọ́yìn ní ló dára. Báyé ń gbógun má jà fọwọ́ lẹ́rán. Tó bá ń bú ẹ máa jà fọwọ́ lẹ́rán. Ẹjọ́ là á kọ́ ká tó lè jà kó rẹ̀ gbìn òkú faramọ́. Kí wọ́n má sọ̀rọ̀ ẹ lẹ́nu. Bí tèwe tàgbà bá jà kó jàre. Bí tèwe tàgbà bá ń jà kó jàre. Ìyẹn ló jẹ́ ohun tó gbà yìí lójú mi o. Kò lè ọlọ́gbọ́n ló lè mọ̀. Kò yé o, ọlọ́gbọ́n ló lè mọ̀. Ọlọ́gbọ́n ló lè má dìtú o. Olóye lóye kò lè yá ọ̀hún èèyàn. Òmùgọ́dọ́gbọ́n tọ́lọ́hún ni. Ọgbọ́n òmùgọ̀ tọ́lọ́hún ni. Ọba màmá ṣe ṣì wá lọ́nà. Òmùgọ́dọ́gbọ́n tọ́lọ́hún ni. Ọgbọ́n òmùgọ̀ tọ́lọ́hún ni. Ọba màmá ṣe wá lọ́nà. Òmùgọ́dọ́gbọ́n tọ́lọ́hún ni ó. Ọgbọ́n dòmùgọ̀ tọ́lọ́hún ni. Ọba màmá ṣì wá lọ́nà. Òmùgọ́dọ́gbọ́n tọ́lọ́hún ni. Ọgbọ́n dòmùgọ̀ tọ́lọ́hún ni. Ọba màmá ṣì wá lọ́nà. Orin tó ń pa òun bẹ́ lẹ́nu wa. Ìlú tó ń pa òun bẹ́ lẹ́yìn wa. Àdìtú èdè tiwa ni. Orin tó pa òun bẹ́ lẹ́nu wa. Ìlú tó pa òun bẹ́ lẹ́yìn wa o. Àdìtú èdè tiwa ni. Adéyínmí káwọn olórin ọba. Àyìndé Ògún olórin ọba akọrin bógera bàbá kó má lè lọ. Adéyínmí ká olórin ọba. Àyìndé Ògún olórin ọba akọrin bógera bàbá kó má lè lọ. Òun arú ládùúgbò rẹ̀ ra. Òru ládùúgbò orin. Èèyàn ló máa ń rùsà iye mọ́jà o. Òru ládùúgbò orin ra. Òru ládùúgbò orin ra. Èèyàn ló máa ń rùsà iye mọ́jà. Báwa lẹ́kú lọ lárùn lọ. Báwa lẹ́kú lọ lárùn lọ o. Báwa lójoojú kó wọgbó lọ. Báwa lẹ́kú lọ lárùn lọ. Báwa lẹ́kú lọ lárùn lọ. Báwa lójoojú kó wọgbó lọ. Ọba yé, Ọlọ́run ọba jọ̀wọ́ o. Ọlọ́run ọba yé, Ọlọ́run ọba jọ̀wọ́ o. Jí arówó ṣe kéèyàn, àmì nílé ayé ń bí. Ṣájàrówó ṣe ládàbí o, àmì nílé ayé wà. Ọ̀rọ̀ ìdọ́nkì ọ̀. Bó lówó lọ́wọ́ o, bùrọ̀dá ṣó ń gbọ́.
Ayé a máa fẹ́ ẹ. Òǹgùn mọ́tò tó dá ò tó nílé lórí. Ayé a máa pọ́n ẹ lé. Ọmọ ìbùnú Ádámọ̀, ọmọ aráyé. Wọ́n á rí ẹ, wọ́n á kí ẹ. Tó bá gbé mọ́tò sọ́nà tó bá ń jaláfẹ́, wọ́n ní bùrọ̀dá fi gbé mi. Àfi kó o ṣọ́ra rẹ, kó tẹ pamọ́ṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga.
Torí pé
Olùṣe sí iná, iná ò tówó ló fi débi tó dé. Tówó bá tán lọ́wọ́ rẹ̀, ẹni tó kọ́ fún lówó ló máa kọ́kọ́ bu ẹ. Brother, sister tó gbé mọ́tò lọ́jọ́ ọjọ́ sí, ìwọ jẹ́rìí wọn kí wọn. Wọ́n fojú kó ẹ mọ́lẹ̀, wá níta ló ń bá wí. Wọ́n ní irú mi sí ẹ. Wọ́n ní bùrọ̀dá ò ní ìranù ẹrú owó, òun ló mọ ohun tó fowó ṣe. Àlejò lówó tó bá yà bàrà sọ́dọ̀ ẹ, kò mọ ohun tó fowó ṣe o. Kó tún tẹpá mọ́ṣẹ́, kò lè rẹ́rìn ní gbẹ̀yìn o.
Mo dúpẹ́
Ọlọ́run ọba, mo dúpẹ́ Ọlọ́run ọba. Mo dúpẹ́ Ọlọ́run ọba o, mo dúpẹ́ Ọlọ́run ọba. Ojúmọ́ mọ́, ojúmọ́ mọ́ o, ojúmọ́ mọ́ tó tètè fún mi lọ́nà mi tọ́ o, tó sì fún mi lẹ́wù mi wọ̀. Mo dúpẹ́ Ọlọ́run ọba. Ojúmọ́ mọ́, ojúmọ́ mọ́, ojúmọ́ mọ́ tó tètè fún mi lọ́nà mi tọ́, tó sì fún mi lẹ́wù mi wọ̀. Mo dúpẹ́ Ọlọ́run ọba. Ó kù sọ́wọ́ àwa obìnrin, ẹ̀sùn mọ́ bí kẹgbọ́n ọ̀rọ̀ tí mo tún ń gbélé. Òkun ló lórí omi, ọ̀sà ló lórí odò, mo bímọ ogún fọ́ọ̀kọ́ kò dá nǹkan o. Ìwà lẹ́wà ọmọ ènìyàn, ìwà tí ó bá hù sílẹ̀ lọ́mọ máa dé bá.
Tọ́jú ẹbí,
Tọ̀rẹ́ ọkọ, kó o tọ́jú ọmọ ọkọ. Torí pé
Nítorí pé
obìnrin bá dára tí ò ní ìwà, àsùnbà ń sá o. Bímọ bá àlàáfíà, ẹni bímọ ọmọ ló máa ń sìn, ẹni tí ò bímọ ọmọ ló máa ń sìn o. Kórìjì ọmọ rẹ ó gbẹ̀yìn gbó wa o. Pàtàkì má fojú dọ́kọ, ọkọ lólówó orí aya o, ọkọ tún láàdé orí aya, kọ́kọ́ kéré jò lókè ọkọ ló ń jẹ́. Ìmọ̀ òun ara òun ní lékè, ìgbà òwú jíjẹ kì máa ń fọ́rẹ́ o, àti pé là ń bẹ ní bàbá aṣọ o. Iyùn ní bàbá lẹ́kẹ̀, ìyàwó tá a fẹ́ lọ́mọ ẹ̀ mú ní. Tó o bá ń relé ọkọ, dákun mórí lọ mú wá. My dear, dákun mórí lọ mú wá. Sweetie, dákun mórí lọ mú wá. Ọ̀ní dákun mórí lọ mú wá náà dání.
Lòbí bẹ́ẹ̀
Kúrú iṣẹ́ àná bẹ́ṣẹ́, bá ò gbọ́ ti kú ikú a máa pa ni, bá ò gbọ́ ta náà àná á gbọ́mọ, bí ó sì gbọ́mọ àná ṣáná lọ. Àmọ́ ẹni tí kú bá pa ni àpagbé, ìtàkùn bá ta ni àtàlà, bóyin bá ta ni àrò. Ló fi tọ́ka bẹ̀rù kú o, ló fi tọ́ka bẹ̀rù èèyàn. Ìgbà ń fẹ́rẹ́ ní ìfẹ́ dùn mọ́ o, ìgbà tí fẹ́ ń bẹ ìfẹ́ dùn mọ́ o, ìgbà ń bẹ aláyé làǹláyà nílé o. Ara ojú tó tó jí sí kòtò, níṣẹ́ ló kẹ́ni tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n.
Ara wájú
Àti pé òun àyíbá mẹ́yìn ọ̀rọ̀.
Mo sọ yín mo dúró náà.
Àyìndé àbínú ẹ̀ o. Àyìndé mo wá kẹ́yìn náà, mo lè má padà wá mí mọ́ o. Àyìndé mo wá kẹ́yìn náà, mo lè má padà wá mí mọ́ o.
Ilé ayé, ilé ayé,
Ilé ayé yìí ṣàwà lọ, awakọ̀ èyí náà.
Àwọn àpò yìí náà.
A lè má padà wá mí mọ́ o. Awakọ̀ èyí náà. A lè má padà wá mí mọ́ o. Ilé ayé, ilé ayé, ilé ayé yìí ṣàwà lọ,
Àwọn àpò yìí
Ayé ìfẹ́ náà àǹkáyé lóòrùn ràn. Ẹ̀fọ́rọ́ rẹ̀ lọ mi ọmọ aráyé. Eṣíṣí kì í mọ́ ní kó tó fọwọ́ ẹ̀ bàyàn.
Àti pé
Ojú rere láfi wowó tẹrú tọmọ lẹ̀ ṣọ́hùn.
Níbi ẹ̀sọ́ pé wọ́n lẹ́kọ̀ọ́
Ní ìtòfẹ́ lọ́wọ́lọ́wọ́.
Àti sẹ́rọ̀ owó.
A máa pọ́n gbogbo lójúde ọ̀lẹ. Àti pé nírè nírè o. Nírè nírè là ń sọ̀rọ̀ àtàrẹ. Mùkádàmù fẹ́ ṣàdùà, gbogbo yín kẹ́ ẹ tẹ́wọ́. Àìkò ní fọ́tàpè, mo jáwé olúborí. Gúnugún ìkúlèwé, ẹ̀mí wa yóò máa gùn wá ìdìtẹ̀ àpẹ̀láyé gbogbo wa kárí bá ti ṣe o. Nínú ọlá ńlá pẹ̀lú mọ́ni. Létílẹ̀ tó ń ta lálàáfíà, àlàáfíà tó ṣe kókó. Àwọn ọmọ lè wí, ẹ̀yin ọmọ lè gbọ́. Àwọn ọmọ lè kọrin, ẹ̀yin ọmọ lè jó. Àwọn ò máa ṣàwò, ẹ̀yin arówó fi ràwọ̀ orin wa.
Omi kì í ṣẹ́jọ́ bó tilẹ̀ wù.
Kómi kan tó Ọlọ́run mi lẹ́jọ́ fi mí gbogbo akẹ́jọ́ ló ṣe pẹ́ o.
Ìka ètò.
Wàhálà mú ibà tù mí ní.
Àlìká ètò.
Wàhálà mú ibà tù mí ní. Kó lẹ́yìn kò so ọba lùfọ́n lóde.
Àìní adé.
Mi ò ní wọlé láì fọmọ sáyé lọ, pípẹ́ ló wù lè yá ọmọ fọwọ́ pa ó.
Ọlọ́ládé àìní.
Ní ikú láìláì. Ni yóò gbẹ̀yìn gbogbo wa. Ẹni tún fọmọ sílẹ̀ lọ, òkúkú fàyè lẹ̀. Ọmọ tó bí máa ń bẹ láàyè tó ń mí. Ìyá sí máa jórúkọ ẹ̀ lọ. Àgọ́ àtọwọ́ bò sùn rẹpẹtẹ. Àgọ́ àtọwọ́ bò sùn rẹpẹtẹ. Àfikọ́mọ lára lọ́la nàbì. Àgọ́ àtọwọ́ bò rẹpẹtẹ o. Àsìkò Ọlọ́run ló máa jù kárọ́jú. Àsìkò Ọlọ́run ló máa jù kárọ́jú. Àsìkò Ọlọ́run ló máa jù kárọ́jú. Lójú Olúwa mi yóò pẹ́ lójú àdàmà. Àsìkò Ọlọ́run ló máa jù kárọ́jú. Ilé ayé ò vice versa ni. Ilé ayé ò vice versa. Vice versa ni.
Ohun tó kọjú sẹ́ni kan lè kọ́
Ẹsẹ̀ kejì. Ilé ayé ò vice versa ni. Àṣà yín dáńdágbére ẹnìkan ò rí. Ó ń padùn ẹnìkan ò rọ̀. Ó ń pa lékelèké aláṣọ funfun. Ìyẹn ò jẹ́ bá bínú. Torí pé kó máa tẹ epo sí láṣọ. Ó ń kó dídẹwẹ́ ìwò ọmọ odò ọba. Yóò jẹ́ kó bínú. Ọmọọba tó lù mèrè. Tó bá lọ bú ló kúrò ọba ò máa gbọ́rọ̀ burúkú. Ẹnu ẹyẹ mi ọyẹ́ o. Ìrònú kòkò ni ó pajá.
Ọ̀rọ̀ àgbẹ̀
ló ń dẹ́lẹ̀ mú wàhálà. Ojú mi ló ti bí nípa àgbà tí ń bínú ọmọdé.
Ìkọjá mi tù, epo àsìkọjá ẹ̀wọ̀n òjò.
Ń bá ṣeré ipá, ìyá mọ́sá ní òyọ́. Bí ọ̀rọ̀ ajá pẹ̀lú ejò, ikú ń dẹ́dẹ́dẹ́ dẹ́dẹ́ ń dẹ́kú mọ́ ni. Àwọn ọmọjú ọ̀làwọ̀ wọ́gẹ́ òun, àwọn ọmọjú kúrò láwọ̀ wọ́gẹ́ wọn.
Bàbá dàgbà tán,
Taka òkò ṣe. Àwọn ọmọjú kúrò
Bàbá dàgbà tán,
tapá òkò ṣe. Àwọn ọmọjú kúrò láwọ̀ wọ́gẹ́ òun. Pàdí mi má jòyè, má fi lọ̀ mí
ń dá sí, má bá sọ̀rọ̀ tẹ́tí.
Pàdí mi má jòyè, má fi lọ̀ mí ń dá sí.
Má bá sọ̀rọ̀ tẹ́tí.
Ẹ̀fẹ̀ tìrì ó tún yá. Má torí ìjọjẹ ló láyé.
Rántí Ṣómólú Bàrígà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní Petro kan má bàa lè pọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní Petro kan lè pọ̀. Tó bá ti láàyà, sister ò rọra ṣe o. Tó bá ti lọ́kọ, sister ò rọra ṣe.
Tó bá fọ
Lé ọkọ tó bá lọ yá wa.
Tọkọ bá ṣe sí tọwọ́
bá tẹ̀ ẹ́ wà ní òmèrè sá o. Ìyàwó kẹrù ya bóyá má lọ ìyàwó. Ìyàwó kẹrù ya. Àǹfààní àdúgbò àjọ máa lọ ní ìlàkùlà ń pààyàn. Bọ̀bọ̀ take it easy. Ìlàkùlà ń pààyàn. Bọ̀bọ̀ take it easy. Ó rán ní sọ̀rọ̀. Tó bá lọ yà bùrọ̀dá ò rọra ṣe. Tó bá lọ yà bùrọ̀dá ò rọra ṣe. Láti ilé ẹ̀ tó bá lọ yá wa, ìrànlọ́wọ́ ń bẹ nítòsí tó bá lọ kó AIDS. Àsárá ìlú lẹ́ọ̀jọ́ máa rán. Àsárá ìlú lẹ́ọ̀jọ́ máa rán. Àsárá ìlú.
Ominú
Kọ́kọ́ mi ò ọ̀rọ̀ Nàìjíríà yìí. Báwa yìí gbà padà ọba tàhálà. Má febi pa wá ọba ìláyé. Má fìyàn bá wá já ọba tàhálà o. Wọ́n ìlú bá wa ṣe kí wọ́n ìlú bá wa ṣe. Kí wọ́n ìlú bá wa ṣe.
Ìwà ìlú bá wa ṣe.
Ọlọ́run bá wa sọ lóde rọ̀dá kò dùn wá nínú.
Báwa sọ lúdẹ̀rọ̀. Kò dùn wá nínú.
Gbogbo wa máa ń sájà àjọṣe.
Ètò gbogbo wa
Máa ń sájà àjọṣe. Ìfọwọ́sowọ́pọ̀.
Gbogbo ohun tá a bá ń fọwọ́ wa Gbogbo ohun tá a bá ṣe nílé
Ṣàìjẹ́ ó dìlìfì. Ilé wa jẹ́ ó sì jọ wá lójú. Kálẹ̀ ráyí padà rere ní Nàìjíríà. Rere lórílẹ̀ èdè wa.
Ká fọwọ́sowọ́pọ̀.
Ìjọba ó ràn wá lọ́wọ́. Ká sì mú sùúrù ká tún kún fún àdúrà. Ohun tó lè dẹ̀rọ̀ là ó Olùwà mi ó. Ètò gbogbo wa ni màá ń sájà àjọṣe. Ètò gbogbo wa ni màá ń sájà àjọṣe. Bẹ́ẹ̀ wá mi bẹ́ẹ̀ ò bá rí mi. Ìwọ́n dà mọ́. Bẹ́ẹ̀ wá mi bẹ́ẹ̀ ò bá rí mi. Sìgẹ́ tó máa jó. Bàrí wọn dà lókè.